Bí mo bá ti sọ pé a ṣe nǹkan, kẹ́ ẹ̀ tètè fà mí lásọ padà sẹ́yìn pé nǹkan kan kọ́ la ṣe o, kẹ́ ẹ̀ tètè sọ fún mi pé a ti ṣe 10. Àbẹ́ ìwà rí ntẹ́mì rí ni ntẹ́mì mọ̀ rí mọ̀ gàáyàtà. APC candidate àti APC chairman mo mọ̀ ń wò yìí. Ẹ wo rí APC chairman bí àdògán bọ́ọ̀lì, ẹ wo bá ṣe ń wò bí màálùú rọ́bẹ. Ẹ wá wo APC candidate báwọn náà ṣe ń wò. Ẹ wá wètè ní ètè bí tẹ̀lé Adidas. Ṣé wà lóò ti padà ṣẹlẹ̀ báyìí?
Ṣé ẹ rántí pé láyé Jonathan, gbogbo wa là miss Yar'Adua? Nígbà tó dáyé Buhari, gbogbo wa là miss Jonathan. Tó bá tún wá lọ dáyé kọ́lù kọ́lù, tá a tún lọ miss Buhari. Nǹkan ti ṣe wá o. Kí depression mọ pa àwọn èèyàn káwọn lọ́wọ́ kó sódò gángan. Yá sọ̀rọ̀ ká lọ pọlọ wa o. Yorùbá ronú o.